A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ní Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Ìjọba àpapọ̀ ti pe ẹ̀sùn oníkókó 10 ta ko ọ̀gbẹ́ni mẹ́ta, Abdulrasaq Umar aka Abu Khalifa Abu Khalid, Yunusa Musa aka Yunusa bin Musa àti Shamsu Adamu Sanni aka Abu Issa, tí wọ́n fi ọwọ́ ṣìnkún òfin mú lórí ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ ní iléèwé ìjọba ìbílẹ̀ Oríire, ìpínlẹ̀ Ọ̀yọ́. Lánàá ní ìjọba pe ẹ̀sùn yìí nípasẹ̀ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS síwájú ilé-ẹjọ́ gíga ìlú Àbújá. Umar, Musa àti Sanni ni wọ́n fi ẹ̀sùn kàn wípé wọ́n lọ́wọ́ nínú ìwà adàlúrú, ìjínigbé, ìwakùsà ṣe lòdì sófin, illegal mining àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn olùjẹ́jọ́ mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ní wọ́n wá láti ìjọba ìbílẹ̀ Suleja, ìpínlẹ̀ Niger, ni wọ́n ní wọ́n jọ gbìmọ̀-pọ̀ pẹ̀lú Muhammad Sani, Jibril Mohammed àti Ibrahim Khabab láàárín oṣù kínní sí oṣù karùn-ún ọdún 2026 láti jí akẹ́kọ̀ọ́ àti olùkọ́ gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí èyí ṣe lòdì sófin ẹ̀sùn ìwà adàlúrú. Wọ́n ní àwọn ni wọ́n ṣe agbódegbà lórí bí wọ́n ṣe rí akẹ́kọ̀ọ́ àti olùkọ́ jí gbé. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n ní wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ Darussalam, ẹ̀ka Jamaatu, ẹgbẹ́ adàlúrú ní Nàìjíríà tí ó ṣe lòdì sí òfin. Umar ni wọ́n fi ẹ̀sùn kàn wípé òun ló ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ àti àlàyé fún àwọn adàlúrú, tí ó tún ń kọ́ ará ìlú láti darapọ̀ mọ́ ẹgbẹ́ adàlúrú nípasẹ̀ WhatsApp group pẹ̀lú àkọlé "Ìṣọ̀kan Allah ní ìpilẹ̀ṣẹ̀ àlàáfíà", "Oneness of Allah is the foundation of peace". Gẹ́gẹ́ bí Orísun ìròyìn ṣe jábọ̀, àwọn wọ̀nyí ni wọ́n ń retí kí wọ́n fi ara hàn nílé-ẹjọ́ ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lẹ́yìn tí ìwádìí wọn bá parí. Ọjọ́ 15 oṣù karùn-ún ni àwọn agbébọn tí wọ́n dìhámọ́ra ogun ṣe ìkọlù sí iléèwé mẹ́ta ní ìlú Yàwọ́tà àti Ahoro-Esinele, ìjọba ìbílẹ̀ Oríire, ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ jí akẹ́kọ̀ọ́ 39 àti olùkọ́ méje gbé. Wọ́n ṣekú pa olùkọ́ kan níbi ìkọlù, nígbà tí wọ́n pa olùkọ́ mìíràn, Michael Oyedokun, nípa ìfọnná-fọnṣu nínú ìgbèkùn. Àjọṣepọ̀ ikọ̀ agbófinró níbi tí a ti rí ológun, ọlọ́pàá, DSS àti fìjìláńtẹ́ ni wọ́n rí àwọn wọ̀nyí gbà kalẹ̀ lẹ́yìn ọjọ́ 66 nínú ìgbèkùn. Ọ̀gá ọlọ́pàá yányán IGP Ọlátúnjì Dísù ló bu ọlá fún òṣìṣẹ́ ọlọ́pàá tí wọ́n ṣekú pa níbi ìkọlù tí wọ́n fi gba ìyọ̀ǹda àwọn tí wọ́n jí gbé, Inspector John Jerome Abena. Bí ó ti gbóríyìn fún gbogbo ikọ̀ rescue team, ó ṣe àpèjúwe ikú Abena ní ìrúbọ ńlá fún iṣẹ́ ìlú, bí ó ti fi dá àwọn ọlọ́pàá tí wọ́n fi ara pa lójú wípé gbogbo ìgbáyé-gbádùn wọn wà lọ́wọ́ àwọn aláṣẹ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ṣì wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Oníṣòwò màlúù kan, Peter Balogun, tí gbogbo ènìyàn mọ̀ sí Ọ̀gá Peter, tí ó lo ọjọ́ 8 lákàtà àwọn ajínigbé ti ṣàlàyé bí ọkọ̀ òfuurufú drone àti hẹlikópítà ṣe mú àwọn ajínigbé já tòun tàwọn yòókù rẹ̀ sílẹ̀ sá kàbàkàbà fún ẹ̀mí wọn. Balógun ni wọ́n jí gbé ní ọjọ́ 7 oṣù keje ní ojúnà márosẹ̀ Ìgárá sí Auchi. Ó ní àwọn ajínigbé yìí takú mílíọ̀nù 15 náírà pẹ̀lú bí ó ti ń bẹ̀bẹ̀ sí mílíọ̀nù 10 náírà. Nígbà tí ó ń sọ̀rọ̀ lẹ́yìn ìyọ̀ǹda rẹ̀, Balógun ní àwọn ajínigbé mú òun pẹ̀lú àwọn mẹ́rin mìíràn tí wọ́n jí gbé lọ agbègbè mìíràn nínú igbó Ìmàgà, wípé ìbẹ̀rùbojo dé bá àwọn ajínigbé bí wọ́n ti gánní drone àti hẹlikópítà tó ń rábàbà lójú òfuurufú. Balógun wá gbóríyìn fún ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Edo fún àṣeyọrí iṣẹ́ àgbàkalẹ̀ wọn. Nínú àtẹ̀jáde ní alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Edo, Eno Ikoedem, ti ní Assistant Commissioner of Police Innocent Ekeamatora ni ó darí ikọ̀. Ikoedem ní ọ̀gá ọlọ́pàá yányán IGP Ọlátúnjì Dísù ni ó darí hẹlikópítà ọlọ́pàá wá láti Àbújá pẹ̀lú ohun èlò tí ó kún inú rẹ̀ láti pèsè àtìlẹ́yìn tí ó yẹ fún gbogbo àkókò tí ìrìnàjò yóò fi wáyé. Gbogbo àwọn tí wọ́n gbà kalẹ̀ ni wọ́n ti kó lọ ilé-ìwòsàn kí wọ́n tóó darapọ̀ mọ́ mọ̀lẹ́bí wọn. Ọlọ́pàá ní ìgbésẹ̀ yìí ṣe àpẹẹrẹ àṣeyọrí ńlá wípé kọmíṣánná ti darí kí ìgbésẹ̀ yìí yíká agbègbè tí igbó wà tí àwọn ọ̀daràn ti ń ṣọṣẹ́ káàkiri ìpínlẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ṣì wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí.
Gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara ti fi ìbánikẹ́dùn rẹ̀ hàn sí gómìnà àná fún ìpínlẹ̀ Rivers Rotimi Amaechi lórí ikú ìyá rẹ̀ Dame Ezinne Amaechi. Nínú ọ̀rọ̀ ìbánikẹ́dùn gẹ́gẹ́ bí aṣojú ìjọba àti ará ìlú ní Fubara ti ní òun bá gómìnà àná kẹ́dùn gidigidi bí ó ti ṣe àpèjúwe ikú yìí ní òfò ńlá sí mọ̀lẹ́bí, ìjọ Àgùdà, ará ìlú Ubima àti gbogbo ìpínlẹ̀ lápapọ̀. Àfihàn yìí jẹyọ nínú àtẹ̀jáde òní láti ọwọ́ akọ̀wé àgbà fún gómìnà Onwuka Ezechi bí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ìpàdánù ìyá á máa dunni gidigidi. Fubara wàá rọ Amaechi àti gbogbo mọ̀lẹ́bí kí wọ́n dunnú nínú ìgbésí ayé rere tí màmá gbé àti iṣẹ́ rere tí ó fi sílẹ̀. Gómìnà wàá gbà á ládùúrà kí Ọlọ́run tu mọ̀lẹ́bí nínú lákòókò yìí kí ó sì fi ọ̀run kẹ́ màmá. Ìròyìn jábọ̀ wípé láti ìgbà tí ìyá gómìnà àná ti papòdà ní àwọn èèyàn jàǹkànjàǹkàn níbi tí a ti rí Ààrẹ Bọ́lá Tinubu àti igbákejì ààrẹ ìjẹta Àtíkù Abubakar ti ń fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí Amaechi. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìjọba àpapọ̀ ti parí kíkó gbogbo àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ní ìkọlù xenophobic tá bá ní ilẹ̀ South Africa padà wá sí orílẹ̀-èdè pẹ̀lú ọkọ̀ òfuurufú tí ó kó èrò 308. Ọkọ̀ yìí balẹ̀ sí pápákọ̀ òfurufú Murtala Muhammed, ìpínlẹ̀ Èkó láàárín aago 11:30 òwúrọ̀ Ọjọ́rú. Bákan náà ni ó kó òṣìṣẹ́ ìjọba mẹ́ta tí wọ́n kópa nínú kíkó àwọn wọ̀nyí padà sí orílẹ̀-èdè. Pẹ̀lú àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dé wọ̀nyí, 1,500 1,500 ní àpapọ̀ àwọn tí wọ́n ti kó kúrò ní South Africa lábẹ́ ètò ìjọba Nàìjíríà. Mínísítà fún ilẹ̀ òkèèrè Ambassador Bianca Odumegwu-Ojukwu sọ wípé àṣeyọrí ìgbésẹ̀ yìí ṣe àfihàn àfojúsùn Ààrẹ Bọ́lá Tinubu fún ààbò àti ìgbáyé-gbádùn ọmọ Nàìjíríà tó ń fi ilẹ̀ òkèèrè ṣebùgbé. Odumegwu-Ojukwu kí àwọn ṣẹ̀ṣẹ̀dé rìtọ́nì yìí káàbọ̀ bí ó ti gbóríyìn fún àwọn òṣìṣẹ́ àjọ Nigerian High Commission ní ilẹ̀ South Africa fún ètò tí wọ́n ṣe láti rí àwọn wọ̀nyí kó padà. Bákan náà ni ó rọ àwọn ṣẹ̀ṣẹ̀dé kí wọ́n ṣe àmúlò àtìlẹ́yìn tí ìjọba ṣe fún wọn láti lè darapọ̀ mọ́ wọn láwùjọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ìlúmọ̀ọ́ká olórin Afrobeats Burna Boy ti darapọ̀ mọ́ olórin ará ilẹ̀ Colombia Shakira síwájú iṣẹ́ eré wọn níbi ìdíje FIFA World Cup Final Halftime Show. Ọjọ́ Ẹtì àná ni Burna Boy ṣe àfihàn fọ́nrán kan lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X níbi tí tòun ti Shakira ti ń kíra wọn bí wọ́n ti dì mọ́ ara wọn pẹ̀lú ẹ̀rín níbi ìgbáradì mánigbàgbé ní pápá ìṣeré MetLife, New Jersey, United States, pẹ̀lú àkọlé wípé "Sunday Prep @Shakira, see you at the FIFA World Cup Final, Dai Dai Ikọ̀ Dale Alex Let's Go" ní Burna Boy kọ àti oríṣiríṣi àwòrán Burna Boy àti Shakira. Síwájú àkókò yìí ní FIFA fìdí ẹ̀ múlẹ̀ wípé Burna Boy àti Shakira yóò fi orin dá wọn lárayá. Yàtọ̀ sí ìdárayá, ètò yìí ni wọ́n tún ṣe àgbékalẹ̀ láti fi ṣe àfihàn Global Education Initiative láti fi ṣe àtìlẹ́yìn fún ètò ẹ̀kọ́ àwọn ọmọdé lágbàáyé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ọjọ́ Ajé Monde fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.